QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbà. Ká polówó ọjà, ká jẹ́ òkú ká jẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ àbúrò ìyá Mohbad o.
Àdúpẹ́ o.
Ayé ìgbẹ̀ngbẹ̀.
Àdúpẹ́.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ àbúrò ìyá Mohbad. Àwọn èèyàn rò pé kí nìdí ọpẹ́? Àbúrò ìyá Mohbad tú àwọn àṣírí kan tí ò yé wa o. Àbúrò ìyá Mohbad tú àwọn àṣírí kan tó dẹ̀ yẹ pé a máa wá lórí ọ̀fẹ́ yẹn láti tójú bọ ọ̀rọ̀ yẹn.
Gbogbo wa ò lè sùn ká kọrí síbi kan náà.
Ká kọrí síbì kan náà. A máa wá lórí ọ̀fẹ́ ọ̀rọ̀ tí àbúrò ìyá Mohbad sọ yẹn, a tún wá tójú bọ area yẹn, a máa tún ṣe ìwádìí àwọn ọ̀rọ̀ kan ní area yẹn, torí pọ̀rọ̀ tí àǹtí yẹn sọ, Ọ̀rọ̀ ọlọ́gbọ́n tó yẹ ká wo bẹ́ẹ̀ ni, kò yẹ ká fojú fò ó.
ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni.
Ẹ kí àwọn ará ilé ayé bọ̀.
Ẹ jẹ́ ká máa kí wa wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí a bá wà. Tún ti dé lọ́jọ́ tòní lápá ọ̀dọ̀ wa bí yìí àti ń bọ́ sọ́wọ́ ọ̀sán.
Bẹ́ẹ̀ni.
A tún ti dé lórí ètò yìí náà ní ètò wa, ètò Current Affairs. Akí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa pátápátá, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin QH Radio family pátápátá la kí pé a kú àsìkò yìí. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú.
Kò yí padà, kò yí padà. Àwọn yẹn ti ẹ̀rọ mi sí, wọ́n ti submit passport wọn, wọ́n ní kẹ́ ẹ máa fi visa síbẹ̀.
Káṣá máa dájọ́.
Ẹ fẹ́ fún visa yẹn bọ́ọ̀kì.
Ẹ̀yin bọ́ọ̀kì mi fẹ́ máa ṣe lójú níbi tó wá dé lọ́la.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ pọ̀ o. Tá a bá sọ fún yín pé ọ̀rọ̀ pọ̀, kẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ pọ̀ nìyẹn. Àbúrò ìyá Mohbad tí gbogbo èèyàn ti ń retí lásìkò gbàkẹ́tẹ́ ìbá gbàgbé, àbúrò ìyá Mohbad yẹn jáde fẹ́rẹ̀, ó challenge Wùmí wípé aṣọ ẹ̀jẹ̀ tí bàbá Mohbad láwọn rí, ó ní wọ́n rí lóòótọ́. Bó tìgbà tó yá, a kàn rí pé àgbọ̀n kankan mọ́. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ti wá ń sọ pé bá a ṣe gbọ̀n kankan mọ́ yìí, ó dàbí pé àǹtí yẹn ti gbowó ṣe ẹ̀dẹ̀ pé tó bá ti dákẹ́ díẹ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad yẹn, àwọn èèyàn máa rí nírìí pé ó ti gbowó nìyẹn.
Pé atẹ́gùn tuntun ti fẹ́ sí.
Tó lecturer ti tawọ́ sí wa lórí ètò.
Akí lecturer pé a kó àsìkò yìí.
Lecturer tawọ́ sí wa lórí ètò.
Bó bá jẹ́nu ìṣẹ̀lẹ̀ wa ní bóyá lé ní ibi tẹ́wọ̀ ní gbóná mọ́ yín láṣẹ Èdùmàrè.
Káwá lórí ọ̀fẹ́ yẹn, káwá náà tawọ́ sí wa lórí ètò.
Àti fàdó àtàwọ̀ sí.
Àti fàdó àtàwọ̀.
Bẹ́ẹ̀ni.
So ìgbà tí àǹtí yẹn ò sọ̀rọ̀ mọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ pé àǹtí yẹn ti gbowó. Wọ́n ní bíbẹ̀ bá kọ́ ni ìwọ ló jáde sọ pé Wúmi, Wúmi, ṣé o fẹ́ sọ pé rọ́ ni bàbá Mohbad pa? Ọ̀rọ̀ tá àǹtí yẹn sọ nìyẹn. Bó ṣàdédé làkàgbọ́n nǹkan mọ́. Wọ́n ní àwọn Wùmí ti lọ tíìpù ẹ̀ nìyẹn. Now àlàyé àṣírí ọ̀rọ̀ míì tá àǹtí yẹn wá gbé jáde, ó tún wá tó tàn mọ́lẹ̀ sáwọn ọ̀rọ̀ kan. Ṣùgbọ́n ẹ má jẹ́ agbára wa lásìkò, ẹ jẹ́ ká sáré fi ẹsẹ̀ kan délé iṣẹ́ OEA kí a lọ kàn sí wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé nílé iṣẹ́ OEA, a sọ fún pé àwọn nǹkan tó jẹ mọ́ oògùn ìbílẹ̀ ni wọ́n ń tà. Gbogbo àwọn oògùn ìbílẹ̀ tí wọ́n dẹ̀ ń tà yẹn náà kò ń ṣe nǹkan tó korò jù lẹ́nu, àwọn herbal medicine yẹn ni. Ẹ̀yin náà try kẹ́ pé wọ́n, anything tó bá ti ń ṣe yín nínú àgọ́ ara, ẹ máa lo àwọn product tó jẹ́ ti iléeṣẹ́ OEA. Head office wọ́n wà ní Ìjẹ̀bú Òde, wọ́n ní branch ní Spain, wọ́n dẹ̀ ní branch kan ní United Kingdom. Ṣùgbọ́n pabambarì ẹ̀ òun lọ́ṣẹ́ Túnde ilé tí à ń polówó fún yín. Ṣé rọ́ṣẹ́ Túnde yẹn, tẹ́ bá ti ẹ̀rí gan, ẹ̀ lè mọ̀ pé ọṣẹ tó jọ́ṣẹ ìbílẹ̀ tó lágbára bẹ́ẹ̀ yẹn ni, torí pé wọ́n ti package ẹ̀, ó fine nínú bá ṣe ṣe, but spiritual soap ni tó jẹ́ pé gbogbo àwọn tó ń rà ni wọ́n ṣàlàyé fún wa pé bí àwọn bá ṣe ń fọṣẹ yẹn wẹ̀ báyìí, wọ́n ní gbogbo nǹkan burúkú tó bá wà lára àwọn kan kúrò ń bẹ̀ ni.
Gbogbo nǹkan tó bá ń dùn àwọn lọ́kàn wọn ló kàn kúrò ń bẹ̀ ni pé so gbogbo àwọn fans wa tó ti ra ọṣẹ Túdè yẹn, wọn ló dáa gan, pé ó dẹ̀ wà powerful láti jẹ́ pé ó máa ń la ọ̀nà. Nǹkan tó bá ń dùn ẹ̀ náà ló máa determine lórí nǹkan tó máa bẹ́ẹ̀ mú kúrò. Ní tó bá ti ń dùn ẹ́, ó lè jẹ́ lórí ọmọ, ó lè jẹ́ lórí ara, ìwọ ló mọ nǹkan tó ń dùn ẹ́. Béèrè fún ọṣẹ Túdè kan láti lè ṣe OEA apps. Ẹ̀yin náà máa lò, ẹ̀yin náà padà ròyìn ẹ̀ fún wa. Spiritual soap ni o, tó jẹ́ pé ọṣẹ Túdè tó máa ń túyàn sílẹ̀ kúrò nínú ìṣòro ni. Láti lè mọ bó ṣe jẹ́, ẹ gbọ́ polówó ìtàn. Lẹ́yìn polówó yà máa fún yín ní phone number. Ẹ̀yin náà wá pè wọ́n pé ẹ gbọ́ nípa ọṣẹ Túdè lórí ètò Quadri Hamzat, kẹwàá nìkan sọ fún yín báwo ló ṣe ń ṣiṣẹ́ sí. Ìgbà ilẹ̀ yín náà mọ̀ bóyá ẹni ìdẹ̀yọ̀ kan àbí rárá. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún. Ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá pè é, ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA, àwọn gangan náà máa gbé: +34 603840850, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́ẹ̀kan sí, +34 603840850. Now, ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Gẹ́gẹ́ bí àlàyé ọ̀rọ̀ tá à ń ṣe bọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti rò nígbà yẹn wípé àbúrò ìyá Mohbad tó jáde tí ò tún padà jáde mọ́, wípé ó dàbí pé àwọn Wùmí ti tip ẹ̀ ni. But àgbékalẹ̀ àbí àgbéjáde ọ̀rọ̀ tó gbé jáde ń sìn ló wá jẹ́ kí àwọn kankan fẹ́ máa yé wa pé kò í ṣe gbogbo ẹni tó bá dákẹ́ ni wọ́n máa ń tip o. Kì í ṣe gbogbo ẹni tó bá dákẹ́ o.
Àwọn tó máa ń dákẹ́ de pé wọ́n máa ń fòye gbé Bọ́rọ̀ ṣe ń lọ.
bọ́rọ̀ ṣe ń lọ. Ẹlòmíì àdẹ́rù pé wo ọ̀rọ̀ tí ò kàn mí ni, jẹ́ kí n jókòó ara mi jẹ́jẹ́. Àwọn eléyìí pé ah, ó dàbí kí àwa sọ pé ajá wọn sì pé àsọ̀rọ̀ justice for bó tiẹ̀ pé kò pè wá bá a ṣe ń sọ̀rọ̀ yìí ní gbogbo ìgbà. Bẹ̀tẹ̀ àti promise àdẹ̀mọ̀ pé àmọ́ nǹkan tá a fi máa ń ṣẹ̀yàn, ẹ̀yìn yẹn wa náà ti fọkàn sí. So ibi tí ọ̀rọ̀ yẹn dé dúró, ó padà jáde, ó wá sọ pé ìyá Mohbad lòun gangan rí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ó ń kó ẹrẹ̀ tó dẹ̀ bá gbogbo àwọn tí
Ó ń bá gbogbo àwọn ẹbí wọn, torí àbúrò ìyá Mohbad ló sọ̀rọ̀.
Àbúrò ìyá Mohbad ló sọ̀rọ̀.
So ìyẹn ni pé Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó wá fèsì àǹtí ẹ̀. Ó fèsì àǹtí ẹ̀ pé òun ló ń kó ọ̀rọ̀ ìdọ̀tí báwọn ẹbí àwọn.
ìdọ̀tí bá àwọn ẹbí àwọn Tó fi ń wo ìyá Mohbad náà mo fi wo àwọn àbúrò ìyá
Ni wọ́n fi ń ta sí àwọn èèyàn tó ṣẹ́kù.
Bẹ́ẹ̀ ṣe rí.
Fún àpẹẹrẹ, Dàrúṣà. Ibi ọ̀rọ̀ Dàrúṣà yìí la wá fẹ́ lọ gbogbo yín.
Ìyẹn ni pé bí àbúrò ìyá Mohbad ṣe sọ̀rọ̀ yìí, ìyẹn ti fara hàn yín pé ó lè jẹ́ pé ìyá Mohbad gan ò support ìyá Mohbad.
Ó possible.
Gbogbo ìwà kan wù. Ṣẹ̀fẹ̀ kí màmá yìí ò sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, màmá yìí sọ kankan.
Àfojú wo pé bóyá bí màmá ṣe rí nìyẹn kọ́ ló ń dárí wa, ṣùgbọ́n mú àbúrò ìyá Mohbad sọ irú ọ̀rọ̀ yìí jáde, ó lè jẹ́ wípé màmá ìyá Mohbad gan tó jẹ́ grandmother Mohbad, ìyá gan ò support èyí tí ìyá Mohbad ń ṣe.
Àmín, àmín. Pábánbárì tó wá wà ń bẹ̀ ni pé a ń láti ṣe ìwádìí kan lórí ọ̀rọ̀ Dàrúṣà. Ayégbẹ̀gbẹ̀, tẹ́ bá rántí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn bú Dàrúṣà. Àwa gan ń blame ẹ̀ láti bí pé Ó ṣe di chief embalmer.
Gan èmi blame.
Ṣé embalmer la máa pè àbí embalmer?
Èdè tó ṣe nìkan lóòtú, ó ṣá wà nínú ilé.
Lásìkò gbàtọ́ ọmọ yẹn kú.
Ìyẹn bá a ṣe gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Bóyá pàtàkì àbá gbọ́ lẹ́nu tiẹ̀ náà,
Ó tún lè jẹ́ pọ́tọ̀ ní tóun náà máa sọ.
Tó tún máa jáde lẹ́nu tiẹ̀. Ṣùgbọ́n ìyàwó Yorùbá ló máa ń sọ pé olóòtú pé béèyàn bá dákẹ́ ta rẹ̀ bá dákẹ́.
Kárí àbádákẹ́.
Tó bá di pé Dàrúsà ń sọ̀rọ̀ lọ́la, tó bá lọ́dẹ̀ kó lọ ń jàre inú ọ̀rọ̀ ẹ̀ lọ́la, ṣé kò ní dàbí pé wọ́n á fi ẹ̀bù ó máa jẹ̀bi pé kí ló dé tí ó sọ̀rọ̀ láti.
No, ẹ̀bi tó máa jẹ náà nìyẹn.
Ṣùgbọ́n àtúwá nílé ìbò bóyá ó ti lọ wà ní àhámọ́.
Àhámọ́ yẹn ló máa wá ṣàlàyé anytime, because ẹ jẹ́ ká sọ̀rọ̀ yìí kó yá àwọn èèyàn. Ìgbà tábùrò ya Mohbad yẹn sọ̀rọ̀, ó ní ìyá Mohbad ni ó ń jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ sí Dàrúṣà.
Ẹ ṣe.
Ó ní ìyá Mohbad dẹ̀ mọ̀ pé Dàrúṣà gangan ò láìkí Wùmí.
Ìyá Mohbad ló jẹ́ ká máa sọ̀rọ̀ sí.
Ìyẹn àbúrò ìyá Mohbad yẹn ló ń sọ bẹ́ẹ̀ fún ìyá Mohbad pé ìyá Mohbad gangan àwọn náà ń kó ẹ̀rẹ̀ bá Dàrúṣà.
pé ẹ̀rẹ́ bá
Ṣé ẹ̀rẹ̀ pé gbogbo wa ń sìn àwa ojú tiwa ò tó inú ilé wọn, àwa àwọn bóyá Wùmí àti Dàrúṣà láìka ara wa bí. Àǹtí yẹn ló wá ń sọ pé ìyá Mohbad yẹn náà dẹ̀ mọ̀ o pé Dàrúṣà gangan àti Wùmí ò gba tara wọn o. Ìdí tí wọ́n fi gba tara wọn, àwa ò mọ̀. Ó wá sọ fáǹtí ẹ̀ pé ṣé ẹ mọ̀ pé ilẹ̀ ń kó Dàrúṣà gbọ́rọ̀, because justice ọmọ yín làwọn èèyàn ń béèrè.
Tó dẹ̀ yẹ kẹ́yìn náà máa gbá front.
Tó jẹ́ pé Gèlè yín báyìí, iwájú ló yẹ kẹ́ máa dúró sí, wípé gbogbo àgbáyé ń béèrè.
ẹ máa béèrè.
Ó ní fún kò ń ṣe bàbá Mohbad gan ló ń béèrè.
Béèrè, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àgbáyé ló ń béèrè tó rọ́mọ yìí ti dọ́mọ àgbáyé. Ó ní àǹtí òun ìyá Mohbad, ọmọ yín ni wọ́n ń béèrè justice fún o.
Wọn kì í ṣe ọmọ tí wọn o.
Kì í sọ ọmọ tí wọ́n o.
Bẹ́ẹ̀ni, lóòótọ́.
Nígbà tó ń béèrè justice fún ọmọ tẹ̀yẹ bí, tẹ́ẹ̀dẹ̀ tó ń fẹ́ máa fi ọ̀rọ̀ yẹn gba ẹ̀san.
Àwọn ń béèrè justice, ẹ̀yin ń pariwo pé ẹ̀yin fẹ́ lọ sí ọmọ yín ni.
Ní ìtọ́ fi hàn wá pé ṣe nǹkan mi wà bẹ́ẹ̀.
Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni?
Àǹtí yẹn wá sọ̀rọ̀ pé ẹ má fi ọ̀rọ̀ ikú Mohbad gba ẹ̀san lára bàbá Mohbad o. Ẹ má lo ọ̀rọ̀ Mohbad láti take revenge o. Kò ṣe pé tó gbọ́rọ̀ yẹn lẹ́ máa wá dúró sí, lẹ́ máa wá lò láti wá lọ máa fi gba ẹ̀san. Ọ̀rọ̀ pọ̀ mbẹ́. Ó bá ìyá Mohbad sọ̀rọ̀, ó dẹ̀ sọ̀rọ̀ tó pọ̀ gan wípé ká lọ mọ nǹkan tó ń ṣe. Àbúrò ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ nìyẹn o. Torí àǹtí yẹn náà, ó túmọ̀ sí pé wọ́n ti gbọ́ orin wákà tí ìyá Mohbad kọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n ti gbọ́ lásìkò ìgbà tó ní bàbá Mohbad kọ́ ló bí
Mohbad.
Àǹtí yẹn sọ níbi pé ṣé bí ṣe
Wọ́n ti gbọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ jáde níbi ọ̀sẹ̀ 2 díẹ̀ sẹ́yìn.
Sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Àǹtí yẹn sọ níbi pé ṣé gbogbo wa mọ̀ pé bàbá Mohbad ló bí Mohbad ni? Irú àwọn ọ̀rọ̀ wo lè wá ń sọ ń sìn tó yẹ pé ẹ kàn ń kó ẹ̀rọ ẹ̀rọ̀fọ̀, ẹ kàn ń kó báwọn èèyàn lára? Nígbà bá ní bàbá Mohbad kọ́ ló bí ìyá ẹ ẹ bàbá Mohbad kọ́ ló bí Mohbad.
Ipe kó wa sọ fún rẹ̀ pé ṣé gbà tó òun lóyún, táwọn lóyún Mohbad, pé ìgbà oṣù mélòó ló ti di lára àwọn tó kó tó mọ̀ pé òun lóyún Mohbad.
Wọ́n dẹ̀ pè yín lóníṣìnà, ẹlẹ́ni tó bá pè yín bẹ́ẹ̀, ẹlẹ́dàá yín á dà fún.
Ẹlẹ́dàá yín á dà fún.
Eléyìí tẹ́yìn náà ti ṣe yìí, ẹ ti pera yín ní alágbèrè.
Èmi jọ́ téèyàn bá lóyún, téèyàn lọ sọ hospital, téèyàn dé, tí dókítà confirm yóò sọ Hospital mo ti ń bọ̀.
Á jíṣẹ́ fọ́kọ yìí. Wọ́n ní báyìí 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 o. Ṣé ẹ mọ̀, àbúrò ìyá Mohbad yẹn sọ̀rọ̀ tó pọ̀ gan pé ibi tọ́rọ̀ dé dúró yìí, ìyá Mohbad, ẹ lọ ronú sí nǹkan tó ń sọ, because ẹ kàn ń kó àwọn family gbọ́rọ̀ ni. Justice ọmọ ọlọ́mọ kan náà wá, ọmọ tẹ̀yìn bí ni. Gbogbo tó bá ṣe láàrin ẹ̀yin àtọkọ yín, ẹ gbàgbé yẹn for now. Ẹ jọ face justice, àyàfi tó bá jẹ́ pé nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Torí tí wàá pé nǹkan mi bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò yẹ kí ìyá Mohbad dúró lẹ́yìn wípé àwọn ò fẹ́ justice táwọn nígbà tí ó ṣe pé the monitor tó ayé àwọn ibi tá à ń lọ lónìí nìyẹn o.
Ẹ ṣeun Alhaji, akí gbogbo àwọn ilé lẹ́ẹ̀kan sí pé a kó àsìkò yìí. Ẹ tẹ́bí bá kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ báyìí, máa kọ́kọ́ fi ara tèmi ṣe àpèjúwe ọ̀rọ̀. Mo máa ń rántí gbà yẹn táwa kéré gbà yẹn tó wáyé pé bàbá tiwa gbogbo gbà ariwo lórí ìyá, orí ìyá wa ni ariwo bí ìjà bí ìjà yìí. Tó bá tún wá di pé àwọn yẹn tí wọ́n á ń sọ fún yàrá yẹn pé ah, tí ó bá wọ̀ bóyá kó kú nílé rẹ o, nígbà táwa kéré yín tá máa sọ ni wípé torí ọmọ làwọn ṣe dúró, wípé torí ọmọ làwọn ṣe wà ń bẹ̀.
Kò yá fílẹ̀ o.
Ẹ jẹ́ ká wo ìgbà tó wá di pé ìkan lára wa náà ń ṣe ìgbéyàwó, yẹ lára àbúrò tèmi ń ṣe ìgbéyàwó, Wọn wo differences tó wà lára àwọn méjèèjì pé torí àwọn méjèèjì ò gbé pọ̀ mọ́ o. Àwọn méjèèjì dẹ̀ tún jọ padà wà pọ̀ níjọ́ ìgbéyàwó ọmọ. Wọ́n jọ ṣojúṣe ara wọn. Láfẹ́ ìgbéyàwó, òun kálukú dẹ̀ tún ó tún kò sí ìrìn àjò ẹ̀.
Kò díra wọn lọ́wọ́.
Ibẹ̀ ni mo ti wá fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú ìyá Mohbad. Mo fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ níbi tí àbúrò ìyá Mohbad sọ pé kò sẹ́ni tó kí ẹ̀ nípa marital life ẹ̀yin méjèèjì. Ọ̀rọ̀ yẹn lásán, ọ̀rọ̀ ńlá ló wà bẹ́ẹ̀.
Pé n tó ń bẹ láàrin yín kò kan ẹnìkankan.
Gbogbo etí ìyá Mohbad ṣe ń jáde sọ pé kábí àbá Mohbad pé ìgbà táwọn ṣọ́mọ̀gbà táwọn lóyún Mohbad ní àbó oṣù táwọn lóyún Mohbad. Àwọn ọ̀rọ̀ báyìí ẹ fi ń dojú ti ra yín ni, ẹ fi ń tẹ́ńbẹ́lú ara yín ni.
Ìyá Mohbad fi ń tẹ́ńbẹ́lú ara wọn.
Wọ́n fi ń tẹ́ńbẹ́lú ara wọn, dẹ̀ fi ń tẹ́ńbẹ́lú àbá Mohbad. Àpẹẹrẹ táwọn yẹn ti ń fún yín tẹ́lẹ̀ látàrí wọ́n ṣe wá justice fún Mohbad, ẹ ti ń jẹ́ kí àpẹẹrẹ táwọn fún yín kó reduce. Àwọn tó yẹ kó sọ̀rọ̀ sí ìyá Mohbad, wọ́n ti ń sọ̀rọ̀ sí àwọn látàrí bẹ́ẹ̀ ṣe gbéra yín. Ká ní pé má tọrọ ikú Mohbad ti ṣẹlẹ̀ tí bàbá Mohbad dúró lórí justice for Mohbad, lẹ́yìn náà jáde tẹ́ dúró sí bàbá Mohbad pé justice for Mohbad, káwọn kan máa bú yín pé àà ṣé bí ẹ̀jọ́ gbé pọ̀ mọ́, ebi ẹ̀jọ́ fẹ́ra yín mọ́, kó a máa tẹnu yín jáde wípé torí ọmọ lẹ ṣe wà tẹ ṣe ń jà fún justice ọmọ, kì í ṣe torí pé ẹ fẹ́ fẹ́ra padà. Tí ọ̀rọ̀ yẹn gan bá jáde lẹ́nu yín, àwọn yóò mọ̀ pé màmá yẹn ní làákàyè. Even nílé ọkọ tẹ ìwà gan tẹ ti bímọ mẹ́ta sí gan, káwọn ẹbí ọkọ yẹn máa bóyin pé awù ebi oníwà tẹ ní òfin kí ló tún lọ ṣe ń bẹ̀, tá a fi yé wọn pé kò sí kankan tó dà wá pọ̀ o, ṣùgbọ́n nǹkan kan ti dà wá pọ̀ rí. Látàrí pé ní tó wá dà wá pọ̀, wọ́n ti wá dẹ̀mí légbodò, àdẹ̀wọ́n justice fún.
Bá a bá tiẹ̀ máa túká, a gbọ́dọ̀ rí justice yẹn.
Àwọn fámìlì ọkọ tó wà ń bẹ̀ tó bá ní làákàyè pẹ̀lú ọ̀rọ̀ báyìí, àwọn gá tó wá support yín látàrí pé ẹ̀ ń wá justice fọ̀pọ̀ mọ́. Ṣùgbọ́n ní tó ṣe ẹ̀ka ìfi ni pé Alhaji, tá a bá wo gbogbo ọ̀rọ̀ tí ìyá Mohbad ti ń sọ láti bẹ̀rẹ̀ ìgbà tí Mohbad ti kú títí di òní, ìyá Mohbad ò jáde kó sọ wípé ẹ bá ń wá ikú tó pa ọmọ mi.
Àwọn nìkan lọ sí.
Ọ̀rọ̀ tó yẹ kí bàbá Mohbad máa sọ wípé ẹ já lọ sí ọmọ yẹn bẹ́ẹ̀ jàre, òun ni ìyá Mohbad sọ pé ká lọ sin ọmọ. Tí ìyá Mohbad bá dẹ̀ ń dúró pé ká lọ sin ọmọ, ó ti ṣó ìpè tí ó bá nídìí obìnrin ìjẹkúmọ́lù ni. Màmá Mohbad ti wà ní àhámọ́ àwọn Wùmí ní gbogbo tí wọ́n ń ṣe. Ibi tí justice Yorùbá ti yá jù, àwọn ẹ̀ tètè máa ń tètè lójú àánú sympathize àwọn obìnrin tó bá dọ̀rọ̀ pé ọ̀rọ̀ ọlọ́mọdé, tó bá jẹ́ pé bí àwọn Mohbad ṣe ń ṣe yín olóòtú, tó jẹ́, sorry, bí bàbá Mohbad ṣe ń ṣe, tán wá sí QA, tán lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tán pariwo lórí social Tó bá jẹ́ pé ìyá Mohbad ló ń ṣe bẹ́ẹ̀, gbogbo àwọn tó máa dìde fọ́rọ̀ bàbá Mohbad fún ìyá Mohbad àti èrò tó dìde fún bàbá Mohbad ó máa ju èrò tó máa dìde fún ìyá Mohbad máa ju tó dìde fún bàbá Mohbad ní ìsìn lọ.
Tá ń lọ káàkiri káàkiri. Torí pé àwọn tó jóbìnrin.
Àwọn jẹ́ obìnrin, àwọn máa ṣe kọ́tà ìgbà abiyamọ máa lẹ́nu yìí, ara ọmọ ló ń ta báyìí, ẹ̀jẹ̀ agbárùkù tì. Ṣùgbọ́n obìnrin yẹn ló wá ń dojú ti àwọn obìnrin látàrí ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wọn. Kí n tó fi mú ìyá tó fi mú àbúrò ìyá Mohbad olóòtú, ẹja gbọ́ àrìn dáadáa, tó fi mú àbúrò ìyá Mohbad tó bá lè jáde lórí social media láti máa bẹ́ẹ̀ sí ìyá Mohbad, ìyẹn ti ṣòwò pé wọ́n ti jókòó sọsọsọ fún ìyá Mohbad, ìyá Mohbad ò gbọ́.
Kó mọ̀ wá dípò àwọn ẹbí ẹ̀ sọ̀rọ̀.
Wọ́n ti pè ní kọ̀kọ̀, wọ́n ti pè wọ́n ní bàbá pé ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí, bẹ́ẹ̀ ṣe ń pariwo níta lórí ọkọ yín, ẹ̀ ń dojú tì wá, ẹ̀ ń dojú ti ara yín. A dẹ̀ ti mọ̀ pé ìyá Mohbad ò gbọ́ ló fi jẹ́ pé wọ́n lọ sọ̀rọ̀ jáde lórí social media. Kò ní yà wá lẹ́nu bàtà bá máa gbọ́ pé ìyá Mohbad náà máa sọ̀rọ̀ pé gbogbo ohun tí ìyá Mohbad ń ṣe àwọn ò lọ́wọ́ níbẹ̀ mọ́, látàrí pé ó ti ń dojú tì wọ́n. Ṣé mi pé lóòótọ́ bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan, ojú àwa ò rí wọn. Ẹ má jẹ́ pé bí ìyá Mohbad ṣe ń ṣe olóòtú, àmúra àwọn tí ó lọ máa fọwọ́ tọ́ka sí ìyá ẹ màmá Mohbad lẹ́gbẹ̀ẹ́ àmọ́mọ́ ẹ ní bọ́mọ yín sọ̀rọ̀ ni lójú ti rẹ̀. Ara àwọn tí ó mọ̀ ṣe bẹ́ẹ̀, ara àwọn tí ó mọ̀ fọwọ́ tọ́ka sí àbúrò ìyá Mohbad náà pé àà
Ẹ̀gbọ́n yín ẹ̀ bá sọ̀rọ̀ ní.
Sọ̀rọ̀ ni ọmọ kú, ó ń kọrin wákà, ọmọ kú, ó ń pariwo pé aṣọ fẹ́ẹ̀kì ló mú lọ ṣé à sọ àwọn ọ̀rọ̀ báyìí báyìí báyìí, á ti máa jáde tó á ti máa fọwọ́ ẹ̀ẹ́dẹ̀mọ́rọ́ Yorùbá.
Yorùbá ò lè rí ọ̀rọ̀ kan fọ̀rọ̀ pamọ́ o. Tá bá mọ ọlọ́rọ̀, Yorùbá ò mọ̀ fọwọ́ tọ́ka sọ ọlọ́rọ̀ mi tó bá wà ní o. Yorùbá ò mọ̀ fọwọ́ gún ọlọ́rọ̀ ní mi pé ìbọ̀rọ̀ yín náà ń sọ ojú ò tiẹ̀ tì yín.
Àbẹ́ ìgbọ̀pọ̀rọ̀ iná ń sọ ni.
So ìtọ́ àfi tí àbúrò ya Mohbad sọ kókó ọ̀rọ̀ bẹ̀ tó ti sọ ní pé kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ marital life fún yín níta. Bọ̀bí tèmi fẹ́ pàkíyèsí àbúrò ya Mohbad ni wípé bàbá Mohbad ò sọ̀rọ̀ marital life tiẹ̀ o. Èyí táwọn ń sọ ní justice for Mohbad làwọn ń jà fún.
Àwọn dẹ̀ fẹ́ gbà á.
Ìyá Mohbad ló jáde tó ń sọ̀rọ̀ marital life.
Pé yàtọ̀ tó wà láàrin àwọn méjèèjì nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan ń sọ̀rọ̀ marital life, ẹnìkan ò dẹ̀ sọ.
Bẹ́ẹ̀ni, ìyá Mohbad ò sọ̀rọ̀ marital life. Ìyá Mohbad wọ́n wọ́ marital life wọ́n lẹ̀ débi pé wọ́n tún rojọ́ fún Wùmí.
Ah.
Ẹjọ́ tó ń rò fún Wùmí, ó ní Wùmí fi ń lò against bàbá Mohbad.
Tó fi wá rí kó tẹ.
Tó fi gbẹ́rù Wùmí pé tó ń sọ fún bàbá Mohbad, bàbá ọkọ ẹ, pé kó o tó lè ṣe DNA test, ẹni ẹ̀ lọ ṣe DNA test Mohbad. Ọ̀rọ̀ tí àbúrò ìyá Mohbad dẹ̀ tún sọ tó múnú mi dùn náà ni pé kí ló dé tí Wùmí ò lè ṣe DNA test ọmọ tó bá jẹ́ pé òun ló ní ọmọ?
Ah, ọ̀rọ̀ kan náà ni gbogbo yẹn repeat.
Èyí tó dẹ̀ lè mú Wùmí ṣe DNA test ọmọ, tó lè mú lọ́kàn, tó lè mú lọ́rùn ni wípé tíyà Mohbad náà bá dúró tán pé Wùmí ó yá ẹ tiwa iwájú ń sọ, tẹ̀yìn ń sọ, eléyìí sọ, tọ̀hún sọ nípa ọ̀rọ̀ DNA, ó yá, Wùmí lọ ṣe DNA test ọmọ ẹ̀. Aláàjì, kò síbi tí Wùmí máa yí ọ̀rọ̀ sí, á lọ ṣe DNA test. Torí pé ọ̀rọ̀ obìnrin sí obìnrin máa ń ní agbára gan.
A jẹ́ pé tó bá lórí ẹ̀ ò pé obìnrin á jẹ́ kó pé obìnrin lòun náà orí àwọn ìjọ pé ni.
Tí ò bá lè jáde sọ pé kí Wùmí lọ ṣe DNA test ọmọ yẹn, á jẹ́ pé àwọn náà mọ tán ti sèso ní kòkò tí kòkò fi ń ru jáde ni. Bẹ́ẹ̀ ni, torí ya à ń gbà tó máa sọ̀rọ̀ DNA test, tí DNA ò bá yé ìyá Mohbad, wọ́n ṣáà ti ṣàlàyé fún bó ṣe jẹ́ pé wọ́n fẹ́ mẹ́rin tó lọ́mọ ni. Nǹkan méjì làwọn èèyàn ń béèrè fún. Kì í dẹ̀ ṣe bàbá Mohbad ló ń béèrè fún nǹkan méjì, gbogbo àgbáyé ló ń béèrè DNA test ọmọ. A fẹ́ mọ̀ bóyá Mohbad ló lọ́mọ látọdún tó ti kọjá.
Àwọn èèyàn wá sọ.
Ìyá Mohbad dẹ̀ ń pọ̀n lẹ́yìn.
Àwọn èèyàn dẹ̀ sọ sọ sọ.
Ìyá Mohbad ń pọ̀n lẹ́yìn látàrí pé ìyá Mohbad jáde pé ẹ fẹ́ gbọ́mọ fọlọ́mọ, ẹ gbókùú jáde kéyìí wò kó lọ sí òkú ẹ o, ẹ fi àjọmọ àti ọmọ ọmọ ẹ wá lọ, ẹ ń tọ́jú ọmọ ọmọ. Ọmọ wo lẹ ń tọ́jú? Báwo lẹ ń ṣe confirm pé ọmọ ọmọ yín ni?
In fact, mo tún lẹ́yìn tó sọ pé
Ọmọ yín tí wọ́n gbé placenta fún bàbá Mohbad tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Àbí fún ẹ̀yìn kan tẹ́ jẹ́ yẹ.
Ẹ̀yìn kan tẹ́ ẹ jẹ́ yẹ, níbo ni kí ọmọ yín wà?
Ẹnìkan sọ débi pé ìyá Mohbad, ǹjẹ́ ẹ mọ̀ pé ilẹ̀ fún àwọn Wùmí ní power?
Àwọn ni.
Wọ́n ní because tí wọ́n bá lọ, tí wọ́n bá bọ̀, ọkàn wọn balẹ̀ pé ìyá ẹ̀ wà nínú team Wùmí.
Àwọn ni, nítorí pé ọ̀rọ̀ tí ò yẹ kí ìyá Mohbad sọ tí mo sọ lẹ́ẹ̀kan náà ni pé ẹ ti tójọ́ fún Wùmí, ẹ ti tójọ́ fún ìyá ẹ̀.
Láwọn ẹjọ́ tí ò yẹ kéèyàn máa tó.
Ló fún Wùmí ní that mind láti sọ̀rọ̀ jáde, torí tẹ̀yìn máa ń takù Wùmí ni pé kó lọ ṣe DNA test ọmọ.
Tí bàbá ẹ̀ náà sọ bẹ́ẹ̀.
Tẹ́ẹ̀dẹ̀ rojọ́ bí ẹjọ́ ọmọdé fún Wùmí, ò ní ní gọ́s láti á ìbẹ̀rù bàbá Mohbad àwa lọ́kàn Wùmí bọ̀yá Mohbad ti gbéra ẹ̀ lẹ̀ fún wọn látàrí àwọn ẹjọ́ tí ò yẹ kán máa rò tán lọ rò níbẹ̀. Pàápàá jùlọ, báwo ẹjẹ́ àtẹ̀fún wúra wa wò, ọmọ ọdún mélòó ni ìyá Wùmí, ọmọ ọdún mélòó ni Wùmí tẹ́lẹ̀ ló máa rojọ́ marital life fún yín pẹ̀lú bàbá Mohbad, tẹ́lẹ̀ ló máa rò fún Wùmí ẹ̀ fún Wùmí?
Wùmí ní màá yẹn.
Wùmí wá ń lo ọ̀rọ̀ ẹ pé máa yẹn látàrí pé bẹ́ẹ̀ ṣe gbé ẹ tẹ́tijọ́ bímọ fúnra yín sí tẹ́tijọ́ wọlé.
Bónígbà bá ṣe pé gbá ìná ṣe máa bá pé ó ìyá Mohbad.
Ara àwọn ìyá kan tó jẹ́ pé táwọn àtọkọ wọn gùn ò bá sí mọ́, wọn fi ń jẹ́ káwọn ọmọ mọ̀ débi pé wọ́n máa sọ̀rọ̀ burúkú lójú àwọn ọmọ sí bàbá wọn. Èpè ṣé bàbá yẹn olórí burúkú yẹn, àwọn ìyá gidi omi nù wọn ní sọ. Táwọn ọmọ kan bá fẹ́ bu ẹnu èbú lu bàbá wọn gan, ara àwọn ìyá tó jẹ́ pé ọmọ sọ pé kò gba ẹnu yín, ẹ má bu bàbá yín.
Ẹ má bàa wá dá sí i.
Ẹ má bàa dá sí bàbá yín.
Ẹ mọ̀gbà tí mo fẹ́.
Àwọn ìyá gidi nìyẹn. Ṣùgbọ́n pẹ̀lú situation eléyìí, àwọn bí ọ̀rọ̀ tí àbúrò Mohbad sọ, àwọn ọmọ tó ṣẹlẹ̀ pẹ̀lú marital life yín, bọ́tà mà ní pé ẹ ti lọ ń gbé ọ̀dọ̀ ọkùnrin míì, ẹ lè ti bímọ lọ́dọ̀ ọkùnrin míì. That means that ẹ ti move on pẹ̀lú life yín. Bàbá Mohbad náà ti move on pẹ̀lú life ẹ̀. Ṣùgbọ́n tá a mọ̀ tó dájú ni pé bàbá Mohbad ló tọ́jú Mohbad.
Ẹni tó tọ́ nìyẹn.
Ìyẹn ni pé ká kọ́kọ́ gbóríyìn fún ọkùnrin tó tọ́jú ọmọ.
Ìyá kan.
Gbogbo ọkùnrin kọ́ ló lè fẹ́ obìnrin míì tátó a máa tọ́jú ọmọ.
Àwọn kan náà dúró pé ẹ lọ báyà yín ló ti ń ṣorí burúkú.
Ah, ó lè. Bẹ́ẹ̀ ni, tó ti rìnrìn Tó ti rìnrìn ìranù káàkiri.
Ẹ lọ báyà yín ló ti ń ṣòṣì. Báyà àwọn náà ṣe mọ̀ bàjẹ́ ni ẹ bọ́ bàbá Mohbad ò ṣe bẹ́ẹ̀, ó tọ́ àwọn ọmọ yẹn. Ebe gan bàbá Mohbad ẹ pè ní ọ̀sẹ̀ tó kọjá díẹ̀ náà sọ wípé nígbà tí owó lé bàbá Mohbad gan tán tí wọ́n rí owó lé san, wọ́n ká àwọn ọmọ yẹn dìgbàdìgbà wá sọ́dọ̀ àwọn ọ̀dọ̀ àwọn ní gbogbo àwọn ń sùn. Ẹ wo situation yẹn.
Kìíní yẹn ó tọ́jú ọkàn yẹn o.
Ọ̀dọ̀ àwọn náà ń sùn náà ń jí. Nígbà tó tún wá rówó lé tán lọ gbalé látàrí pé school àwọn ọmọ kọ́mọ́ tó máa change school àwọn ọmọ, àwọn Mohbad tún wà lọ́dọ̀ àǹtí bàbá Mohbad, ibẹ̀ náà ti ń lọ school. Ìjẹ́gun ìgbà tí bàbá yẹn ń ṣe làálàá kiri, níbo lẹ́yìn wà? Abẹ́ ọkùnrin kan lè wà tẹ́ ń gbádùn ara yín. Abẹ́ ọkùnrin kan lè wà tẹ́ ń gbádùn ara yín. Nígbà tó tún lọ ń yáwó náà, owó school, owó loan, obìnrin kan ló tún lọ ń dúró fún bàbá Mohbad, obìnrin tó gbà tẹ́ bí àwọn ọmọ yìí. Àmì gbàgbé pé abẹ́ ọkùnrin kan lẹ́yìn wà ń gbà yẹn o. Ọ̀dọ́ ọkùnrin tí àwọn bá di wà tó lọ bímọ mẹ́ta sí olóòtú, tí bẹ́ẹ̀ bá ń dùn, wọn ní padà wà bó ṣe ń pariwo yìí.
Kódà Ẹ gbọ́ tó sọ pé rírí tí Mohbad rí ìyá ẹ̀ ní òde kan.
Ní wedding ẹ̀gbọ́n rẹ̀ ní.
Ẹ̀hẹ́, ẹ̀lọ́kùnrin wedding ẹ̀gbọ́n rẹ̀ ní.
Wedding ẹ̀gbọ́n Mohbad ní.
Wọ́n níbẹ̀ ló ti change mind ẹ̀ pé ha, Gbogbo tí ìyá ẹ̀ bá ṣe, àfi ká má wo bẹ̀ o.
Mo gbọ́dọ̀ tọ́jú ìyá mi. Ó mí pé ibi tó lọ gbé, tó lọ bímọ sí, ibẹ̀ ò da, ibẹ̀ ò sán.
Ẹ̀yin ìyá wa, Ọlọ́run nípa làákàyè àtẹ̀yìn bàbá wa.
Tó bá jẹ́ 4x4 jeep níbẹ̀ ni. Wọ́n Prado jeep, wọ́n ti ẹni wẹ́yìn wò mọ́.
Kódà wọn ni wẹ́yìn wò. In fact, ọlọ́rọ̀ àwọn àgbàlagbà fi ṣe pé tóbìnrin ò bá dánlé ọkọ méjì wò, kò lè mí tó san.
Méjì wò. Torí ẹ̀ bàtà àwọn wò mí ti rí situation ìyá yẹn, wọ́n fi owó tọ́ wọn lẹ́nu pé owó ìyá ẹ̀
Mọ́mọ́ ẹ kó gba 150 kan náà, a sì máa fún lówó ńlá o.
Owó ni ìyá ẹ̀ need.
Ẹ tó gba 200, ọwọ́ á lè mọ́ tì fún ya ẹ̀, wọ́n lè má fún lówó gidi.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè má fún lówó gidi. Tó ẹja gbé call ká bẹ̀rẹ̀ láti bí. Hello ma.
Ẹ wà lájí, ẹ káàsán.
Ẹ ṣe mọ́mi wa.
Ají gbangba, Ají mighty, Ají candidate, Ají ara Ghana.
Okay, ma. Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma.
Mo kí yín o.
Mo kí yín ma.
Mo kí yín olórí láàfin, ẹ̀yin ojúwọ́ ìbàdí àrùn, one and only.
Gbogbo àgbẹ̀ Yes, ma. Ẹ ṣeun ma.
Ẹ̀kọ́ làwọn mo kí yín, mo kí bàbá, mo kí everybody, mo dẹ̀ wá kí olórí oko.
Olórí oko bá ń bá.
Yes, ẹ ṣe mà.
Mo jú bàbá o, orí ìpínlẹ̀ ni mo wà sáwọn ẹlẹ́hàá àgbà ni o.
Ẹ ṣé.
Ẹ ṣé, God bless you.
Yes ma, mọ́mi.
Ṣe rí, ṣé mo pé mo ó dà pé message ni máa send àlá tí mo lálàá ní on the 12 stroke on the 13. Ṣe rí obìnrin tó jáde yẹn, mo kì kí o kú oríire, because nínú àlá yẹn, màá sọ tí màá fi ṣe voice message, màá send ẹ̀ sí yín, kọ́nà jẹ́ kí tí time kó kàn mí láti play. Mo kí ẹni yẹn, àbúrò bàbá ẹ màmá.
Àbúrò ìyá Mohbad.
Kí lorúkọ ẹ? Bọ́sẹ̀dé, àbúrò Bọ́sẹ̀dé, mo kí kó kú oríire, because ẹ̀yin àgbàlagbà lè máa ń sọ yìí pé ẹni tí ó gbé epo lájà kò kí ń ṣe olè bí kò sí ẹni tó gbà á lọ́wọ́ ẹ̀. Àṣẹ rí irú òwe yẹn, òun náà fi ń jọ̀jì nílùú yìí. Aláàjì, tí n bá wà nínú ìlú yìí, tí nǹkan bá ń ṣe ọmọ mi, tíjọba bá mọ̀ tí ó yẹ yín, tí wọ́n bá arrest mi, wọ́n á arrest ọkọ mi mọ́, wọ́n á mọ̀ pé wọ́n á ní because ọkọ mi wà níbẹ̀, wáyé tí ò sì caution mi. Tó mọ kí obìnrin tó mú òótọ́, tó mọ̀ pé òótọ́ ni tó sòótọ́ fún Abọ́sẹ̀dé, ṣé òfin mi náà bá a sọ̀rọ̀ níbi tọ́rọ̀ tí ń gbọ́ ni. Ibo lẹ ti máa gbọ́? Wọ́n gba ọmọ ológun lọ́wọ́ ẹ̀, ó fún obìnrin ní ọmọ ẹ̀ alààyè, ó wá gbé padà fún ẹ ní òkú, ó wá tún wá ń pa ìdí pọ̀ pẹ̀lú ẹni yẹn láti má jẹ́ kó wá justice. Who does that? Ṣe understand? Kò sí abiyamọ kankan tó lè gbèsè ẹ̀yìn Àbọ̀sẹ̀dé.
Bẹ́ẹ̀ ni mà.
Inú mi dẹ́ dùn fún obìnrin tó jáde yìí. Lágbára Olúwa, tó ń pẹ́ tọkàntọkàn náà fi jáde o, tí kìí ṣe pé tó bá tún gbówó fún wọn, wọn á tún di ẹnu. Lágbára Olúwa, àwọn náà jèrè àwọn ọmọ wọn.
Àmín.
Wọn ò ní fojú sunkún ọmọ wọn, because next year ẹlẹ́ni tó kù yìí. Ó ṣe yẹ kó rí nìyẹn. Ó yẹ kí àwọn ẹbí ẹ kó jíjà ẹ, kó jalè kọ́nà.
Tó bá yẹ kó máa da omi gbóná sí lára ní kó da omi gbóná sí lára pé ó yá, wake up from your sleeping. Olúwa àtọkọ ẹ kẹ́ fi jà fún justice ọmọ ẹ. Alájì, tẹ bá ní kẹ mọ bára mi ṣe ń rí everyday, tí n bá ti gbọ́rọ̀ ìmọ́lẹ̀, mi ìmọ̀ bára mi ṣe ń rí.
Jẹ́ bí abiyamọ.
Àbí tí n bá gbọ́ orin ẹ̀, mi ìmọ̀ bí tí mo wà. Honestly, I'm in another world. Tí n bá ti gbọ́ orin ẹ̀, màá kàn lọ nínú ẹ̀mí ni. Mi ìṣeré o. Tẹ bá ń bá mi sọ̀rọ̀, mi ní gbọ́. Tí n bá ń drive gan, ẹ wọ́n máa tẹ kíní fún mi ní pàápàá ní bíbá ìwọ̀n ọ̀dẹ̀ kí n gbọ́ ẹ̀ lọ́wọ́ ní UK. Mo ti wà nínú spirit, honestly, because that boy kò kí ń ṣe just boy lásán, kò kí ń ṣe just boy. Máa aláyẹn máa ṣe sínú voice message, máa kẹ́kẹ́kẹ́ jù síta. Ìmọ́lẹ̀ àjà o, ìmọ́lẹ̀ nìkan dẹ̀ kọ́ ló máa jà. Àwọn ọmọ ogun ọ̀run ti ready láti jà. So obìnrin tó jáde, ẹ ṣé o, ẹ túbọ̀ bá wa bá Abọ́sẹ̀dé sọ̀rọ̀. Ẹja lè kọ́ ló kẹ́ sọ fún pé kó wake up. Wùmí bó ṣe wà yẹn, ẹ ah hate Wùmí, we only see it in this platform.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ah hate Wùmí, ah dẹ̀ fẹ́ kí Wùmí kí nǹkan kan ṣe. Liam kò dẹ̀ ní kó bí kò ṣe yíyẹ ṣe understand? But Wùmí mọ nǹkan tó pa ìmọ́lẹ̀, nǹkan tá à ń béèrè. Ẹjọ́ gbogbo àwọn tó bá ti ń pè é máa ẹ jẹ́ ká máa tẹnu mọ́ pé Wùmí, you were there nígbà tí ọmọ yẹn kú. Kí ló pa ìmọ́lẹ̀?
Kó o sọ fún wa, àwa ò níwọ̀ ló pa.
Fẹ́mi, kí ló pa? Kó sọ fún wa, ẹ jẹ́ kí wọ́n máa sọ bẹ́ẹ̀ ni. Kí ló pa ìmọ́lẹ̀? Bí kò sọ wà níbẹ̀. Ìwọ kò ní ló tún sọ yí pé ikú Liam ni ìmọ́lẹ̀ gbà kú. Kó wá explain ẹ̀ fún wa, kó bọ́ síta láti wá sọ nǹkan tó pa ìmọ́lẹ̀. That is what we are after. Then kó ṣe DNA test ọmọ, full stop. I don't think it's too much fún ẹ̀mí tó ti sọnù. Àlè rẹ́mi yẹn gbà padà náà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bàbá ọmọ yẹn, Wùmí ń sìn yìí, ọmọ tó gbé dání sì máa dánmọ tiẹ̀, but ọmọ bàbá ló bá ti lọ for good. Memory nìkan ló kàn máa kù. Anytime tí bàbá yẹn bá lẹ̀ ti rántí memory, ọgbẹ́ ọkùnrin fún àti gbogbo family Alọ́ba, ẹgbẹ́ ọkùnrin. Wùmí tó ń sọ̀rọ̀ yìí, ẹjọ́ tó lọ́wọ́, kò jẹ́ Mrs Alọ́ba, kò jẹ́ ní first day tí kíní ẹ̀ṣẹ̀lẹ̀ tó lọ́pàá tó máa address ẹ̀ Cynthia Wùmí ẹ̀mìjẹ́ Adébánjọ, kò jẹ́ Alọ́ba. Tí wọ́n ti ṣe fẹ́ gba gbogbo property Alọ́ba, including ọmọ ẹ. Tí o kò lọ ṣe test. Èmi jẹ́ mọ̀ pé mi rọ̀ lánàá, àwọn ò bá jà, ọmọ máa plead fún mi. Tó bá ń gbọ́ wọn ní kíní kan gbòrògbòrò lèèyàn lu kíní kan adití. Tó bá fẹ́ kó gbọ́, tó bá fẹ́ kó má gbọ́, bọ̀ ó ti ọ̀rọ̀ ti wà lọ́dọ̀ bẹ̀rẹ̀ tẹ̀tẹ̀. A máa rí ojútùú ọ̀rọ̀ yìí, a máa rí ojútùú ẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ àwọn amọ́mì tó sọ̀rọ̀ o. Ẹ dọ̀tọ̀rọ̀ náà, ẹ túbọ̀ máa sọ̀rọ̀, ẹ má dákẹ́, because nephew yín lọ pa ní gbàgà. Nephew yín, ẹ má gbọ́ owó ẹ̀jẹ̀ o, ẹ má gbọ́ owó ẹ̀jẹ̀ lọ́wọ́ anybody.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹnì kò dẹ̀ kí n pohùn ló máa ń gbogbo lẹ́nu níbi táwa wà yìí, ò ní pohùn mọ́ wa lẹ́nu. Kò dẹ̀ síbi tó lè lọ, wọn àwọn bọ́lọ̀ pàdé ni. Ṣe understand?
Àmín àmín.
So ẹ jẹ́ kí n fẹ́ lómi láàyè kí wọ́n sọ̀rọ̀.
Ẹ ṣe mọ́ mi wá, ẹ ṣe mọ́.
Ẹ ṣe gan. Ẹ máa.
Mr. Adéwùmí láti Chicago, akíngbẹ káàárọ̀ sà, ẹ káàbọ̀ sórí ètò yìí. Náà ayé gbẹ̀ngbẹ̀, ẹ máa bọ́rọ̀ yín bọ̀ torí ọ̀rọ̀ yìí, àbúrò ìyá Mohbad yẹn, Ọlọ́run ló máa tó gbọ́.
Olóòtú.
Wọ́n lẹ́yẹ òdèdè bá lórùlé, ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́.
Olóòtú, kì í ṣe pé àbúrò ìyá Mohbad gbọ́ nǹkan kan o, wọ́n dẹ̀ tún gbọ́ nǹkan kan.
Ok.
Nítorí pé ṣe mọ̀ pé ẹlẹ́ra ara lòun náà, kì í dẹ̀ ṣe pé wọ́n á máa déjúmọ́ lébi ẹlẹ́yà ni, òun náà máa jáde lọ síta. Ó ti yàn pé gbogbo ibi tóun náà ń lọ, wọ́n ń tọ́ka àbùkù kàn wọ́n ní wípé ọmọ kú, wọ́n ń fight for justice, ẹ̀gbọ́n tiẹ̀ ogún ló ń sáré sí nítorí àtẹnujẹ.
Ẹ̀gbọ́n tí ń pariwo
Wọ́n pariwo pé kán gbógun fún kóun lọ sí bàbá ọmọ kọ́ ló bímọ.
pé bàbá ọmọ kọ́ ló bímọ, tá a dẹ̀ mọ̀ pé kó ìkúrò kúrò bàbá ọmọ ló lọ́mọ.
Wọ́n ti ń fi ìka tọ́ka, wọ́n ti ń fi ìka rẹ̀ nímú ni.
Hello ma. Hello. Ee, ó já nìyẹn o, ẹ lè pè padà mà.
Wọ́n ti ń fi ìka rẹ̀ nímú. Kó dẹ̀ tó jáde lórí social media, ó ti pè ya Mohbad sí kọ̀kọ̀ ìpè ẹ̀wà o, báyìí kàṣà báyìí káwòdì, látàrí pé ya Mohbad ò gbọ́ ló ṣe pariwo síta.
Wọ́n ti ń fi ka pé àwa rò pé jẹ́ kí n sọ tèmi káwọn ayé bá wa gbọ́.
Bí ẹ sọ tẹ́mi síta káwọn tó wà gbọ́ bẹ́ẹ̀.
Ẹ ló Mẹ́ka àsán mà lọ́dọ̀ tiwa,
Ẹ káàsán, ẹ káàárọ̀ ní US Maryland.
apá ọ̀dọ̀ tí ẹ ṣeun, ẹ ṣeun mọ́mì, ẹ ṣeun mà.
Ẹ kú iṣẹ́, mo dúpẹ́ ò pé mo tẹ̀ wọlé lénìí.
Yes ma.
Náà káàkiri àgbà ẹ kú iṣẹ́, àjọ ojú yín ṣe.
Àmín o.
Ojú òní tì yín o.
Ẹ bá wa dá sọ̀rọ̀ yẹn mọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ ayé kú iṣẹ́ o.
Iṣẹ́ nìyẹn mà, ẹ ṣeun mà.
Bá ọ̀rọ̀ gbogbo wọn pátá, wọn kàn ìdákẹ́ ni sọ̀rọ̀ lẹ́nìí, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni gbogbo torí ìsìn tí gbogbo àwọn àgbáyé, ọmọ tí ẹnì tí ò ṣe pé àwa la bí tá a mọ̀, ọmọ mi tí mo bá di kú níwájú Ọlọ́run ọ̀sán. Níbo ló ti
Ah, ojú òpó yẹn ló ń
Ló ń ṣe mọ̀nàmọ́ná.
A máa mọ̀ pé ó máa gbàgbára ń sìn because ojú òpó yẹn ṣáà ń ṣe mọ̀nàmọ́ná ni o, ṣùgbọ́n ó máa gbàgbára ń sìn. Ẹ máa bọ́rọ̀ bọ̀ ayé wẹ̀ mọ́.
Ẹ̀yìn tí mò ń bá bọ̀ náà ni wípé ní tó bá fi mú àbúrò ya Mohbad jáde sórí social media, ó ti jẹ́ wípé wọ́n ti pè jókòó ní kọ̀kọ̀ wípé.
A ti ń gbọ́ yín mà.
Ọmọ ọ̀tọ̀.
A ti ń gbọ́ yín báyìí mà.
Wọ́n yẹn kò lè sùn fọ́sẹ̀ bí wọn kí ló kí àgbẹ̀ ìyá tó dé jáde kó máa ní kò dùn kọ́mọ ṣàwọlẹ̀. Àwọn ẹbí ìyá Mohbad lọ́wọ́ rí gbogbo àrà tí ìyá Mohbad.
Ah. Ẹ dákun, ẹ jẹ́ ká tó wojú kọ́ọ̀lù ẹlòmíì wò ná, ká mọ ibi tí fault network yẹn bá wà, bóyá tọ̀dọ̀ wọn ni àbí àtàpá bí. Torí mọ́mí wa yẹn ń try láti sọ̀rọ̀ but àgbọ̀ ó kàn break ni. Ẹ jẹ́ á wo ojú kọ́ọ̀lù ẹlòmíì ká tó fi wo, ká lè mọ ibi tí ọ̀rọ̀ bá ti wá. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun náà ni ọ̀rọ̀ tí àbúrò ìyá Mohbad jáde tó sọ, tó ti kìlọ̀ fún ìyá Mohbad wípé ìyá Mohbad kàn dojú ti ẹbí ni o, wọ́n dẹ̀ dojú ti gbogbo àwọn tó jẹ́ àbúrò nínú ẹbí, wípé ṣebí justice táwọn èèyàn béèrè, ṣebí fún ọmọ tìyá Mohbad ni, kì í ṣe fọmọ ọlọ́mọ, pé kí ló wá dé tìyá Mohbad tí wọ́n fi ṣe mọ̀nàmọ́ná bẹ́ẹ̀ yẹn. Ó wá sọ fún ìyá Mohbad pé àfikún yà gbàgbé gbogbo tó bá ṣẹlẹ̀ o, kán darapọ̀ mọ́ bàbá Mohbad, kán jọ fight for justice yẹn. Ọ̀rọ̀ táwọn yìí wò náà nìyẹn o, òun lọ̀rọ̀ táàbúrò ìyá Mohbad gbé jáde. +233 578 482 980. Mọ́mí wa tán sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, network ni o, network ni, but a mọ̀ pé tí a bá ti receive call ẹlòmíì, ó máa jẹ́ ká mọ ibi tí fault bá ti wá.
Olóòtú, ká ní pé ya àbúrò ya Mohbad ò sọ̀rọ̀ jáde ni, ojú tá a máa fi wo gbogbo wọn ni pé birds of the same feather, torí nínú ọ̀rọ̀ yẹn sọ pé ó ti ìgbà kan sọ̀rọ̀ jáde lẹ́ẹ̀kan rí.
Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ aṣọ ẹ̀jẹ̀ yẹn.
Lórí aṣọ ẹ̀jẹ̀ tó sọ pé Wùmí.
Ṣó fẹ́ sọ pé rọ́ ni bàbá Mohbad pa?
Mohbad ń pa tí kò dẹ̀ sọ̀rọ̀ mọ́.
Ó sọ débi pé tó o bá lọ́wọ́ nùkú Mohbad, ò ní fara rí lọ.
Bẹ́ẹ̀ni. Ọ̀pọ̀lọpọ̀ wa ń sọ láti gbà ẹ̀dì sí pé wọ́n ti sanwó fún ní ò ṣe sọ̀rọ̀ mọ́.
Lásìkò tó dákẹ́ yẹn.
Inú wa dẹ̀ dùn pé ó ti sọ̀rọ̀ jáde.
Hello sir.
Hello, ẹ káàsán o.
Ẹ màmá káàsán sir.
Oh,
Hello sir.
Hello, ṣé ń gbọ́ mi sìn?
Bẹ́ẹ̀ ni sir, à ń gbọ́ yín sir.
Ẹ kú ètò.
Ètò.
Yes sir, ẹ ṣé sir.
Ṣe rí ọ̀rọ̀ ìyá Mohbad ni. Ó yẹ kán lọ mú pamọ́ torí kò ó lágbọ̀nà orí. Ó yẹ kán lọ mú pamọ́, ẹni mú pamọ́ ni. Torí adójútì ni ènìyàn ló ń wúrú ìwà tó wù yẹn. Ẹni tó ń ba ìyá Mohbad, mo rí gẹ́gẹ́ bí èèyàn tó ń ba ògo ìdílé jẹ́. Ẹ wo àwọn tó bá jẹ́ pé wọ́n ní làákàyè nínú ìdílé wọn, ẹ wo ìtìjú tó ń mú bá èèyàn tó gbà mọ́. Ó ń ba ògo ìdílé ẹ̀ jẹ́ tí ò mọ̀. Ó ń ba ògo ìdílé ọmọ tó bí sílẹ̀ tí ò mọ̀.
Tá bá wá sọ pé làákàyè máa padà wá, kò lè padà wá mọ́, torí kì í ṣe ènìyàn mọ́, ó ti di ẹranko.
Ah.
Ọlọ́run má jẹ́ ká wà láyé gẹ́gẹ́ bí aláìsí láyé. Òun wà láyé ẹni tí ò sí láyé mọ́ ni. Ó yẹ kó gba ìtọ́jú, torí ará ìta, ohun tó lè mú mi tí mo jẹ́ ọkùnrin tí omi ń bọ́ lójú mi lórí rédíò yín.
Ará ìta o.
Mọ̀ rí.
Ará ìta o.
Kí obìnrin ọ̀dájú bí wèrè yẹn kó dẹ̀ dájú kojú ẹ̀ lé lójú wèrè, kó dẹ̀ máa sọ̀rọ̀ lẹ́nu. Tó bá jẹ́ pé ò tiẹ̀ ronú pé ọmọkùnrin bàbá yẹn dúró fún odidi ọdún 10 àbí ọdún 15 tó fi ń tọ́jú ọmọ yẹn, kó wo ìyà tí ọmọkùnrin yẹn ń jẹ lórí ọmọ yẹn láti fún wọn lóúnjẹ. Ó kó ọmọ mẹ́ta sílẹ̀ fún yàn, ó bá babaláwo kan lọ, ó wá lọ for many years, ó dẹ̀ wọ ayé ọmọ yẹn láàrin ọdún 2 péré, ìgbésí ayé ọmọ yẹn di ohun ìgbàgbé láyé. Ẹni ìgbàgbé ló yẹ kí ìyá Mohbad jẹ́ lórílẹ̀ ayé.
Ah.
Because at times, aago 2 òru, aago 3 òru ní UK tí mo wà yìí, mo máa ń wà lórí different program láti máa get the point fact different in different angle láti mọ ikú tó pa ọmọ yìí. Ọ̀rọ̀ tí Wùmí sọ, ó ti ń ṣò pé ó mọ̀ nípa ikú tó pa. Ọ̀rọ̀ DNA ò yẹ kó le. Ṣe bí èmi náà tí mo bá ń sọ̀rọ̀ yìí, mo ti pè ìyàwó ilé mi rí tí mo sọ pé ṣé rọ́mọ àwọn ọmọ tó bí fún mi, àwọn máa ṣe DNA wọn. Ó ní ọmọ yín ni, tẹ́ bá ti fẹ́ lọ ṣe, ẹ lọ ṣe.
Ó parí.
Ó mì pé ogun wọn dá wọn lójú ni.
Tóògùn bá dáni lójú, àfi ń gbárí ni.
Nǹkan tó ń sọ fún mi nìyẹn. Ó ní tí n bá ti fẹ́ lọ ṣe o, ó ní kí n lọ ṣe. Kò dẹ̀ lóhùn àtòrí ti bẹ́ẹ̀ kọ́ mi pé mi ò trust òun. Ó ní mi ò trust òun. Mo ní mi ò lè trust ẹ torí èèyàn ni ẹ́. Èèyàn náà lè ní. Ṣé níbi tí obìnrin, ṣé níbi tí irú ìyá Mohbad yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wọn tó ń sọ́ńta, ṣé kò yẹ kó jẹ́ ìtìjú fún pé ẹ bàbá Mohbad kọ́ ló bí Mohbad? Ó kí àwọn tó kù, ṣé kò ṣé ó dà? Mo ní obìnrin yẹn orí ẹ̀ ò pé, ó yẹ kó gbé lọ síbi tí wọ́n ti lè tọ́jú ẹ̀, kó mú pamọ́. Èèyàn tó bá ń mú ìyá Mohbad sẹ́wọ̀n, ẹni yẹn ò kò help ẹ̀, kọ́kàn lọ fi síbi kan, kọ́kàn fún lóúnjẹ, bóyá ọpọlọ ẹ̀ máa wá sí normal. Èèyàn tó máa lọ tó máa lọ prison, tó máa lọ fún obìnrin yẹn sí prison, ẹni yẹn kàn ṣe léṣe ni, ṣùgbọ́n ẹ lọ mú pamọ́. That's the only thing tí mo rí bẹ́ẹ̀. Because kì í owó ìwà abiyamọ gidi àbí èèyàn gidi tó jẹ́ pé wọ́n lè máa kà wọ́n yàn, ẹranko lásán lásán ni. Ṣùgbọ́n kí Ọlọ́run Elédùmarè ọlọ́jọ́ èní.
Ṣé bẹ́ẹ̀ gbọ́n pa ọ̀rọ̀ táàbùrò rẹ̀ sọ yẹn?
Ẹ mi ò gbọ́n pa ẹ̀, ṣùgbọ́n tẹ́ bá rí i pé àmọ́ tó bẹ́ẹ̀ ṣe ń sọ̀nà, mo ṣe gbọ́n bí àbúrò ẹ̀ ṣe jáde síta yẹn, ìyẹn ti ń ṣò pé abiyamọ làwọn, àwọn ò tẹ̀lé ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n wọn ń sọ wà bábúrò wọn. Torí pé ọ̀rọ̀ aṣiwèrè ni ẹ̀gbọ́n wọn ń sọ yẹn, ó ní mo ṣe sọ pé ó ń dójú ti ìdílé yẹn.
Bẹ́ẹ̀ ni, mo rántí pé ẹ sọ bẹ́ẹ̀.
Torí ìṣètìgẹ́tì bẹ́ẹ̀ yẹn, àwọn yẹn dẹ̀ ti wò pé ẹni tó ń dójú ti ìdílé wa, ọ̀nà wo la fẹ́ gbọ́rọ̀ ẹ̀ gbà, torí ó ń dójú ti ìdílé wa. Ìdí nìyẹn tí ìyẹn ṣe jáde síta. Mi mọ ibi tí Mohbad tó wá pé Mohbad mọ̀ ní kò ní bára papọ̀ pé kí ìyá òun wá sínú ayé òun. Ìyá yẹn wọnú ayé ọmọ yẹn ní ọdún 2 péré, lọ́dún 2 ó dẹ̀ bá ayé ọmọ yẹn dán, ó pa ògùn ọmọ yẹn run torí ti owó. Èló lowó tí Wùmí fẹ́ fún? Òkè ṣó wá believe pé tí bàbá Mohbad bá gba ogún yẹn, kò ní fún òun, àbí tó bá gba ogún yẹn padà, ṣé kò ní fún òun ni? Kò yé mi o.
Ẹ ṣé gan ni sà.
Olúwa kọ́ wa mọ̀ ṣe o.
Àmín, ẹ ṣé sà, ẹ ṣé, ẹ kú làákàyè sà. A ṣì wà lórí ètò yẹn. Kókó nǹkan tí à ń gbé yẹ̀wò lórí ètò lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni pé àbúrò ìyá Mohbad kan tó ti fìgbà kan jáde rí, tó dẹ̀ sọ̀rọ̀ pé bàbá Mohbad torí aṣọ ẹ̀jẹ̀, pé aṣọ ẹ̀jẹ̀ yẹn bàbá Mohbad right, òun tàn wá padà jáde, ó wá sọ fún ìyá Mohbad pé gbogbo nǹkan tó ń ṣe yẹn, òun rí pé kàntàkàntàn ni o, wípé ìyá Mohbad gangan ló jẹ́ ká máa sọ̀rọ̀ sí ẹbí àwọn. Ìyẹn àbúrò ìyá Mohbad tó jáde ló sọ bẹ́ẹ̀. Ó sọ débi pé Dàrúsà àti Wùmí táwa ń wò pé èèyàn búkún Dàrúsà, ó sọ débi pé Dàrúsà àti Wùmí ò gbà tara wọn.
Ó ní ìyá Mohbad, ṣe é mọ̀ pé ẹ̀yin lẹ̀ ń jẹ́ káwọn èèyàn máa drag Dàróṣà káàkiri? Justice ọmọ yín làwọn èèyàn ń béèrè, kò ń ṣe tọmọ tiwọn. Ẹ lọ ronúpìwàdà. Àbúrò ìyá Mohbad ló sọ bẹ́ẹ̀ fún ìyá Mohbad. Ó ní nǹkan tá à ń gbéyẹ̀wò lórí ètò ní ọ̀tẹ̀ yìí tó ẹ̀rọ sọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀ka yìí gbẹ̀gbẹ̀.
Àbúrò ìyá Mohbad ló sọ bẹ́ẹ̀.
Abẹ́ẹ̀ rí báyìí.
Gbogbo ayé ń jà fún justice.
Tó jẹ́ tọmọ tìyá Mohbad, tó jẹ́ Mohbad of ìyá Mohbad.
No, kékeré tó jẹ́ tiyín o, tó jẹ́ tàwọn.
Tàwọn.
Àbúrò ìyá Mohbad, Mohbad bí ọmọ náà ló jẹ́ sóòtú.
Bẹ́ẹ̀ ni, lára ẹbí ni.
So àwọn aráyé ń jà fún justice ọmọ tí wọ́n mọ̀.
Ah, oh my God.
Ìwọ tó wá jẹ̀yà ẹ̀, ìwọ ò jà fún justice. Ọ̀rọ̀ marital ni wọ́n sọ pé kọ́mọ ṣé ẹ ti ẹ rí ìjọ tí fídíò ẹ ti ẹ audio ẹ ti ẹ jáde pé ẹbí ẹ jọ ẹbí àbá Mohbad léèrè pé Ẹ Jòsí léèrè nígbà tó ń lóyún, oṣù mélòó ló ń fi kó tó mọ̀ pé òun lóyún?
Ẹbí Jòsí.
Ṣé ó tálì mọ́rọ̀ justice for Mohbad? Ta ló yẹ kó lọ máa pariwo níwájú ilé state government, kó lọ sí governor's office, kó lọ pariwo wípé láti jọ ẹ bá mi ṣe justice ọmọ mi? Àdèmọ̀ àwọn social influencer Nàìjíríà, wọ́n máa bombard lórí social media ni. Ta ló yẹ kó lọ pariwo pé ẹ bá wá justice ọmọ mi ìgbà tó ń ṣe coroner inquest? Ta ló yẹ kó lọ máa pariwo ń bẹ̀?
Pé ẹ gbà mí o.
Wà ní tẹ́ ń tẹ̀lé Wùmí lẹ́yìn bí ọmọ ọjọ́ 8. Ìyá Mohbad wa ń rí bàbá Mohbad bí ọ̀tá.
Lórí
Tí wọ́n kẹ́ máa ríra wọn bí ọ̀tá nísìn.
Lórí justice tán béèrè.
Tí bàbá Mohbad bá fẹ́ eré fún Mohbad, ṣé Mohbad máa débi tó dé lónìí? Ṣé kò tí ní lé Mohbad dànù pé ńgbà tí ẹ̀yin ti ṣòṣì lọ, ẹ̀yin náà ṣòṣì lọ, èmi ipò òun ti níyàwó mi tóun. Inú wa dẹ̀ dùn ká ní pé ọmọ yóò ṣe orin jáde láti appreciate bàbá ẹ̀, gbogbo alámáwa convince pé bàbá yóò tọ́jú Mohbad.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ wa ò ní gbàgbọ́ látàrí pé àwọn báwọn ọkùnrin míì ṣe rí pé bàbá ẹ̀kọ́ ó dà pé bàbá ẹ̀kọ́ frame rẹ̀ kò tọ́jú ọmọ yẹn, ṣùgbọ́n ká má fi lè bẹnu àtẹ́ lu bàbá yẹn lọ́mọ yẹn ṣe orin jáde láti appreciate bàbá ẹ̀.
Ìyẹn ló fa "Daddy, I'm sorry."
Inú bẹ́ẹ̀ ló ti tú àṣírí yẹ jáde ipe 10 years àná sí mọ́mì, 10 years kó má rí ìyá ẹ̀, tí ì ṣe pé yà kú, tí ì ṣe pé yà nù. Ẹ wá ń jáde ní ìsìn, ẹ wá ń sọ̀rọ̀ marital home, ẹ wá ń sọ̀rọ̀ marital problem tẹ ẹ ní pẹ̀lú bàbá Mohbad. Ẹ find solution wey bẹ́ẹ̀ ṣe fight for justice. Tálẹ̀ kó mọ̀ tẹ́lẹ̀ bàbá Mohbad kiri wo tó ti ń wá justice tí bá ṣe yìí. Ẹ wà lábẹ́ àhámọ́ àwọn kan, bàbá Mohbad ń fight for justice. Wọ́n ti gbà pé tí bàbá Mohbad bá rí justice, gbogbo tó jẹ́ ti Mohbad làwọn ló máa seize lọ́wọ́ Wùmí ni. So kí ló máa jẹ́rè ìyá Wùmí? Wọ́n ti fọkàn yín balẹ̀ bí ọ̀rọ̀ tẹ sọ lẹ́ẹ̀kan, wọ́n ti fowó díẹ̀ díẹ̀ tọ́ wọn lẹ́nu wò. Bẹ́ẹ̀ ni, so tó fi mọ́bùrò ìyá Wùmí jáde, òun fẹ́ jẹ́ kí gbogbo Sorry, àbúrò ìyá Mohbad jáde.
Ìyẹn àbúrò ìyá Mohbad.
Òun fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn ò sí ní full support tí ìyá Mohbad.
At least àwọn ti sọ tàwọn o.
Sọ tẹnu tàwọn. Òun ni tó mú ìyàbúrò ìyá Mohbad láti jáde. Kó tẹ̀ tó jáde, wọ́n á ti pè jókòó, wọ́n á ti bá a sọ.
Pé wá o, ẹ má jẹ́ àsọ̀rọ̀ ní public o.
Kó dẹ́ gbọ́ làwọn yẹn ṣe wò pé kó tó dójú ti ẹbí tiwa, á jẹ́ kí gbogbo aráyé mọ̀ pé ìyí tó ń ṣe o, àwọn ò lọ́wọ́ sí i.
Àfi ká lọ sọ ní gbangba.
Ẹ bá rí tí àbúrò ìyá Mohbad máa padà jáde sọ, á jẹ́ ká mọ̀ pé ìyí tó ń ṣe o, àwọn ò lọ́wọ́ sí i. Ìtí gbogbo aráyé ń béèrè fún ni DNA. Ìwọ ìyá Mohbad ìlú ẹ kó tara jù pé àwùmí ìgbà tó Mohbad ti kú, tó dẹ̀ lọ́mọ ọmọ inú tó ń ṣáàdùn pé ó kú, ó fi nǹkan lẹ̀ fóun. Látàrí gbogbo nǹkan tó lè ṣẹlẹ̀, ó yá wọn ní kó lọ ṣe DNA test ọmọ yìí.
Fún àrídájú.
Ìwọ ìyá ìgbẹ́ ẹ kó o di ṣòkòtò wípé àà tó ìwọ ló jẹ́ kí Wùmí gan nísinmi láti lọ ṣe DNA test ọmọ yẹn. Ẹ̀yin ilẹ̀ wa kó náà pọ̀ pẹ̀lú Wùmí àti ìyá Wùmí, ẹ wá ń bá bàbá Mohbad jà.
Ẹ wá ń drag lọ́tún lọ́sì.
Ẹ wá ń drag lọ́tún lọ́sì.
Wẹ́.
Ọmọ tẹ́ ń já fún ní ìsìnkú ọmọ ọmọ yín ni. Níbo náà rí bí ọmọ sí? Níbo náà gbé placenta ọmọ sí? Ta náà gbé fún ìyá Mohbad? Irú kọ́yọ̀ tó yẹ ká bí ìyá Mohbad nìyẹn. Ta náà gbé placenta ọmọ yẹn fún? Sẹ́yìn ni ìyá Mohbad náà gbé fún? Ǹjẹ́ yìí fi ọjọ́ kan bí wọ́n pé placenta ọmọ yìí ò ta lẹ gbé fún?
Ebi bàbá Mohbad ló yẹ kán gbé fún. Nígbà tí ìyàwó Mohbad ti jáde tó gbé bàbá Mohbad kọ́ ló bí Mohbad, òkè ta ló gbé placenta ọmọ fún?
Ta ni?
Ta ló bí Mohbad? Ọjọ́ kẹta tó fún wa, sọ́jọ́ kẹta wọn ò tí ì pé ni. Nígbà tó máa gbọ́ ọmọ jáde káwọn lọ sí ọjọ́ 3 làwọn fún wọn, sọ́jọ́ 3 táwọn ò tí ì pé.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, à ń para bọ̀ lábala kejì o. Ọ̀rọ̀ tábúrò ìyá Mohbad gbé jáde òun làbà ní ká fi tó yín létí. Ẹ dúró dè wá, à ní pẹ́ padà dé ní abala kejì. Àbúrò bàbá Mohbad náà sọ̀rọ̀ kan.
Òun kálukú sọ tiẹ̀.
Ìyẹn ló ń bọ̀ lábala kejì, ìyẹn tó wá gbóná jọjọ. Ayé ìjà dágbére.
Fún àǹfààní àwọn tí wọn máa ráyè pè wọlé ní abala eléyìí.
Ẹja pàdé abala kejì
Àyè wà ní láti sọ tẹ́ fẹ́ sọ. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa o, ẹ̀yin màmá wa pátápátá, ẹ̀yin ẹ̀gbọ́n wa, pàápàá jùlọ gbogbo QH Radio family. A kì í pé ẹ kú ìfẹ́ tí ẹ̀ ní sí wa, ẹ kú ìfẹ́ tí ẹ̀ ní sí lè ṣe wa. Lágbára Ọlọ́run bá òkè Ọlọ́run nípa náà fẹ́ wa.
Àmín.
Tó nígbà tàtújọ máa pàdé ní abala kejì.
Àmín. Àmín.
Orúkọ tèmi ní Abímbọ́lá Lágbájú tí màmá kì í pé ire o, ire kàbìtì, ó dàbọ̀.
Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣe gan tẹ́ ń gbọ́ wa, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. Quadri Hamzat onáàlú mi, á pàdé ní abala kejì.
H Q H Q H Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. H Q H Q H Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.